Orúkọ mi ni Mariamo Àmọ́rí Ìkẹjà one and lólè tí ó pé méjì, Àmọ́rí Ìkẹjà one.
Àmọ́rí Ìkẹjà one and only. Another one is a counterfeit.
Ọlọ́run aláì, ó pọ̀, ó pọ̀. Ah, ọmọ olóore ni o, kò kóyán mi kéré rí, ó wà wọn kù sèmi o. Mo dẹ̀ love ẹ̀, mo love ẹ̀ gan. Mi nǹkan mọ nǹkan náà. Ọlọ́run ní jẹ́ kíkú má yà wá, kájọ dàgbà, kájọ dògbò. Bóyá ṣe 50 years lẹ́nìí, kájọ ṣe 51 years, kájọ di 100, kájọ ṣe 200 ní, kájọ dàgbà, kájọ darí gbókùn dẹ́gbẹ̀, because I love her so much. Ah, inú mi dùn gan o. Ẹ wò, mo sọ, mo tuntun sọ, inú mi dùn gan. Inú mi dùn pé mo tẹ̀ tún wà ń bí báyìí. Ká níbi ìsìn ìbàyìí ni, ah, ó mo máa ká mi láti máa wò gbẹ lórí social media, but I'm so happy mo wà ń bí báyìí. Ah, inú mi dùn gan. Ara lé ẹjọ́ tó dára, ẹ bá mi subscribe sí orí Jígí Alára yìí. Ibẹ̀ ni ẹ ti máa rí wo. Èmi náà tí mo wá lè ní báyìí sí, mo máa subscribe síbẹ̀, torí kémi náà lè rí nǹkan tèmi náà ṣe wò, torí inú mi dùn pé mo wà ní party bàbá honourable, bàbá at 50 tó dàbí bàbá like 30, ó pọ̀, 100. Àmọ́rí Ìkẹjà wọn là ń lò lè, ó pọ̀, ó máa pé sí tí ó pé méjì ní gbogbo Ìkẹjà lọ́wọ́lọ́wọ́ òwe. Ó mọ̀ má gbé gẹ̀ẹ́sì o jọ.